Ẹ tún béèrè.
Èló ni?
Múrí 5.
Múrí 5. Ọ̀dà.
Àwọn aláwọ̀ èsè tẹ́lẹ̀. Ọmọ ní fẹ́ ra ewédú lówó.
Èyí tẹ kó sínú kinní ni.
Èló lẹ pé màmá? Èló lẹ pé?
₦100.
₦100. Ẹ fún mi ní méjì rẹ̀.
Irú eléèló ni kí wá tà gan yálà.
Irú eléèló.
Ok.
Méjì.
Irú wa o.
Oṣù wa kò gbowó ẹgbẹ́ owó tí òun wúlò fún un. Dákun sí èyí wà ń sùn ní àbọ̀ òun sùn. Tí wọ́n fi ń gba gbogbo orú owó yìí fún wọn.
Ẹ fún wa méjì rẹ̀.
Ẹrù gèlè yín dáadáa.
Yóò wá o. Múrí 5 5. Èló ló jẹ́? Ẹ bá ń lọ́dà àdúgbò màmá.
Ìyá bá ní ṣe ẹ mọ́ra wá tí wọ́n fi ra irú o. Màmá. Ẹ mọ́ra dúdú wá o.
Kò sí ìlọ́wà. Ta ni ọ̀rà wúkú o?
Bọ̀dá tó tó yìí, wọ́n ti fẹ́ yọ̀ kẹ́ ẹ mọ́ra wá.